Kí ló ń jẹ́ èsìsì? Torí ẹlòmíì, ọmọ mi kan máa ń gbọ́ inú èsìsì tóun náà máa ń fi ń pa òwe, kò mọ nǹkan tó ń jẹ́ èsìsì. Ó sì tún gbọ́ pé iná ti wà ńbẹ̀, ó lè wò pé bóyá iná mọ̀nàmọ́ná àbí iná atẹ́gùn gáàsì àbí iná àrò ni. Kò kí ń ṣe báwọn tí Yorùbá ń sọ. Nǹkan tí Yorùbá túmọ̀ sí ni pé ewé kan wà nínú oko tí àwọn àgbà ń pè ní ewé èsìsì. Tí èèyàn bá ń lọ nínú oko, tó bá ti fara kan ewé, yóò gbé èèyàn, yóò mú èèyàn bí iná, yóò sì bẹ̀rẹ̀ sí ní máa kún èèyàn lára. Ẹlòmíì tẹlòmíì tí ò bá tètè mọ̀, tó bá bẹ̀rẹ̀ sí hó ara, ó lè hó ara yẹn títí tí ó fi bó, tí ó fi kan ẹ̀jẹ̀, yóò sì tún máa hun lọ náà ni. Ẹni tó bá ti rírú ìrírí bẹ́ẹ̀, kò ní fẹ́ kí nǹkan bẹ́ẹ̀ tún ṣẹlẹ̀ sóun mọ́ lẹ́lẹ́kejì. Wọ́n máa ń sọ pé iná èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì. Àbí kó jẹ́ pé ìṣẹ̀lẹ̀ kan ti ṣẹlẹ̀ sí èèyàn rí, bóyá èèyàn rìn níbì kan tó kọ ẹsẹ̀, tí bá ń padà bọ̀ láti ibẹ̀, yóò wò pé kí ni nǹkan tó gbé òun ṣubú níbẹ̀ àbí kí ló tó ń fi kọsẹ̀ níbẹ̀ yìí, yóò ṣe àkíyèsí ibẹ̀ yẹn dáadáa. Pé wọ́n ń pè wá sí àkíyèsí, yálà bóyá a ti ṣe àṣìṣe níbì kan rí, ta tún wá fẹ́ ta láǹfààní àti padà síbi tá a ti ṣe àṣìṣe pé ká lè bá túnra wa ṣe ńbẹ̀, ká má tún jẹ́ kí irú àṣìṣe tá a ti ṣe sẹ́yìn kó má tún padà wáyé mọ́ lẹ́lẹ́ẹ̀kejì. Náà fi máa ń sọ pé iná èsìsì kì í jóni lẹ́ẹ̀mejì.
Mo nífẹ̀ẹ́ èdè mi, mo nífẹ̀ẹ́ ilẹ̀ mi, àwọn èèyàn mi ti dára tó. Ibi orí dá mi sí ni mò ń gbé o, Èdùà ó mà ṣe. Èdùmàrè, àdúpẹ́ mọ́ báyìí lọ.
Wọ́n á tún pòwe pé a kì í ti ojú oníka mẹ́sàn-án kà. Ìtumọ̀ tí wọ́n fẹ́ mú jáde níbi eléyìí ni pé èèyàn ò kí ń sọ ọ̀rọ̀ tí ò bá yẹ kéèyàn ó sọ lójú ọlọ́rọ̀, kéèyàn ó sọ lójú ẹ̀. Ọ̀rọ̀ tó bá ti lè mú àléébù wá tàbí ó lè jẹ́ kí ẹni tí ó lọ́rọ̀ kó máa ronú bákan méjì, tó lè fi ṣera ẹ̀ léṣe tàbí kó hùwà míì tí kò dáa, tí kò tọ́ sí ẹni tó sọ. Wọ́n ṣe máa ń pé a kì í tójú oníka mẹ́sàn-án kà. Yorùbá tún máa pòwe pé bí agbada ò bá gbóná, àgbàdo ò lè ta. Gbogbo wa náà la kọ́kọ́ mọ̀ wípé bí èèyàn bá fẹ́ ṣe, a bá fẹ́ ta àgbàdo, ta fẹ́ sọ ọ́ di gúgúrú, a gbọ́dọ̀ kọ́kọ́ gbé agbada kaná. Ṣùgbọ́n Yorùbá máa ń fi eléyìí ṣe ọ̀rọ̀ ìṣítí fún ẹni tó ya ọ̀lẹ tàbí alápámáṣiṣẹ́ tí ò fẹ́ nǹkan kan ṣe ni Yorùbá máa ń fi eléyìí pòwe fún pé bí agbada ò bá gbóná, àgbàdo ò lè ta o. Nítumọ̀ sí wípé ibi tí èèyàn bá ti fẹ́ ṣe tó fẹ́ jẹ, èèyàn ní láti làágùn síbẹ̀. Ẹni tí ò bá ṣiṣẹ́ kò lè rí nǹkan tó fẹ́ jẹ. Bákan náà wọ́n máa sọ pé ebi ń pa mí kò ṣeé fi òfé wí. Kò rọrùn fún èèyàn kó fìfé sọ wípé ebi ń pa mí, kò lè nítumọ̀, ìtumọ̀ tí ó mú wá kò lè jẹ́ nǹkan tí ẹni náà gbà lérò láti sọ. Ni Yorùbá fi máa ń sọ wípé ebi ń pa mí kò ṣeé fi òfé wí. Gbogbo nǹkan tó bá ti ní ṣe pẹ̀lú pé a fẹ́ fi ohùn míì sọ, tí èèyàn bá máa gbọ́, kò ní ní ìtumọ̀ tí a fẹ́ kó mú jáde ní etí wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ Yorùbá náà ló jẹ́ pé ó ní kọ́kọ́rọ́ tó máa fi ń tì tó sì máa fi ń ṣí. Nínú èyí tí a ti ṣàlàyé sẹ́yìn tá a sọ pé wọ́n máa ní a kì í tojú oníka mẹ́sẹ̀ẹ́ kà, àkànlò èdè yìí náà fẹ́ bá lọ. Tí Yorùbá bá fẹ́ sọ̀rọ̀ kan tí wọn ò fẹ́ kí ẹni tó ní ọ̀rọ̀ ó mọ̀, bóyá wọ́n ti sọ fẹ́nìkan pé tó bá ti ṣe tán o, Adébíyì o, kó rán mi létí ọ̀rọ̀ tí mo ní mo fẹ́ sọ fún ẹ o. Lásìkò tí ọlọ́rọ̀ dé ní Adébíyì rántí pé bàá mi, ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ fún mi lẹ́ẹ̀kan yẹn, ẹ rántí sọ, bàbá máa sọ fún un pé èèrà ń bẹ lójú ọpọ́n. Ìtumọ̀ èèrà ń bẹ lójú ọpọ́n ni pé ẹni tó ní ọ̀rọ̀ ó wà ní tòsí, tó bá dìgbà tó bá lọ tán. Tàbí kí wọ́n tún sọ báyìí wípé jẹ́ ká lé ẹlẹ́yọ̀rọ̀ lọ ná ká tó fàbọ̀ bá díẹ̀. Nígbà tí ẹni tó lọ̀rọ̀ ni wọ́n ń lo ọ̀rọ̀ fún gẹ́gẹ́ bí ẹlọ́yọ̀rọ̀, pé tó bá ti lọ tán, nígbà yẹn àwọn sì máa wá sọ ọ̀rọ̀ padà. Kò ní jù báyìí lọ lórí ètò tòní. Orúkọ tèmi ni Adérójú. Adérójú ọmọ Orímádégún, Adérójú ọmọ aníyìn tóyìnbó ò nílé, òyìnbó ò níyán, òyìnbó ò lọ́kà, òyìnbó ò ní ẹ̀kọ́ yòókù ní bàbá tó bí mi lọ́mọ. Nígbà tá bá tún máa pàdé ní orí ètò, gbogbo wa á jèrè, á jọ fèrè jẹ̀kọ. Ire o.
Oríire dé! Ilé ẹ̀kọ́ 360 ti gbé ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ sílẹ̀ fún wa lókè Ògùn, tuition free training olóṣù 2, bí a ṣe ń lo kọ̀ǹpútà, ìyẹn computer operation, website àti graphic design, bí a tún ṣe ń ṣe kọ̀ǹpútà, ìyẹn computer engineering, video editing àti digital photography. Ọpẹ́ lọ́wọ́ àwọn ẹlẹ́yinjú àánú tó san owó ìkẹ́kọ̀ọ́ fún akẹ́kọ̀ọ́ díẹ̀. Ìwọ náà tètè register bóyá o lè wà lára àwọn tí ó kẹ́kọ̀ọ́ lọ́fẹ̀ẹ́, tuition free. Bẹ́ẹ̀ sì ni ilé ìgbé, ìyẹn accommodation, wà fún àwọn tó fẹ́ wá láti ìlú mìíràn.
Nítorí náà, ìjáfara léwu fún gbogbo ẹni tó bá fẹ́ kẹ́kọ̀ọ́ tàbí tó ní ènìyàn tó fẹ́ sọ fún. Ibi tí ẹ ó ti forúkọ sílẹ̀ ní ground floor, Ààrẹ Mùsùlùmí House, ní Abufas Gas Barracks nílùú Ìsẹ́yìn. Ẹ sì lè pè wá sórí 08065386631 tàbí 09052300254. A ó máa retí yín o.